Nǹkan tí mo fẹ́ pàkíyèsí wa sí lónìí òní wípé ṣé téèyàn bá ń ka Bíbélì, téèyàn bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, téèyàn bá jẹ́ ẹni tí ó fẹ́ràn nǹkan bí ètùtù bí ètùtù, ṣé mọ̀ pé èèyàn ò rí irú nǹkan bẹ́ẹ̀ tí ó pọ̀ nínú Bíbélì? Bẹ́ẹ̀ ni, a lè rò wípé ṣé mọ̀ pé lábẹ́ májẹ̀mú láéláé ni irú nǹkan bẹ́ẹ̀ pọ̀ sí, kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Lábẹ́ abala tá a pè ní májẹ̀mú tuntun náà, pàápàá jùlọ àwọn ìyìn rere tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, a rí àwọn nǹkan tó fẹ́ jọ bí ètùtù bí ètùtù náà. Tí máa sọ pé bí ètùtù bí ètùtù, nǹkan tí mò ń sọ òní nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní ceremonial things. Oríṣiríṣi àwọn ìjọ Ọlọ́run ló sì pọ̀ lénìí ló jẹ́ pé àwọn nǹkan tó fẹ́ jọ bẹ́ẹ̀ a fẹ́ràn ẹ̀ dáadáa. Nítorí náà mo fẹ́ ka ọ̀kan nínú rẹ̀ ní ibi tí à ń ṣàgbéyẹ̀wò lénìí, a sì gbìyànjú láti ṣàlàyé rẹ̀ káwa náà ká má bàa sọ ìgbàgbọ́ wa di nǹkan bí ètùtù bí ètùtù. Ẹ já lọ wo ìwé Jòhánù orí 13, ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 8. Ó ní pé Pétérù wí fún un pé, ìwọ kì yóò wẹ̀ mí lé ẹsẹ̀ láé. Jésù dá a lóhùn pé, bí èmi kò bá wẹ̀ ọ́, ìwọ kì yóò ní ìpín lọ́dọ̀ mi. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì yìí ó ní wípé Jésù Kristi ó ń wẹ ẹsẹ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Nígbà tó ń wẹ ẹsẹ̀ wọn, ó ń fi omi wẹ ẹsẹ̀ wọn. Pétérù wá dá lóhùn, Pétérù ní pé, à ẹ̀rọ o, wọ ò ní wẹ̀ mí o. Ara ṣé mo yìí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, a máa ń fi ṣe àpèjúwe ìwà ìrẹ̀lẹ̀ látọ̀dọ̀ Jésù. Ìpè ẹ rí Jésù Kristi, ó ń fi omi wẹ àwọn ọmọ lẹ́yìn rẹ̀, ó ń fi omi wẹ ẹsẹ̀ wọn. Àwọn tó bá ń jẹ́ pé wọ́n ń hu ìwà ìrẹ̀lẹ̀ ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ nínú ìtumọ̀ tó ní láwùjọ wọn nígbà yẹn. Ṣùgbọ́n nǹkan tí Jésù Kristi fẹ́ kí a kọ́ ń bẹ̀ ó kọjá yẹn. Kí a tó mẹ́nu bà yẹn, ṣé mọ̀ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ mò ń sọ̀rọ̀ nípa nǹkan bí ètùtù bí ètùtù. Ṣé mọ̀ pé ó lè yà wá lẹ́nu wípé ẹsẹ̀ Bíbélì tá a kà yìí, ó jẹ́ ẹsẹ̀ Bíbélì tí àwọn ìjọ kan láyé òde òní tí wọ́n tiẹ̀ máa ń lò, tó yẹ kí wọ́n ó gbára lé láti lè sọ wípé Jésù sọ wípé ká máa ṣe báyìí. Ẹ lè rí ìránṣẹ́ Ọlọ́run tí ó gbé omi síta, tó náà ó bẹ̀rẹ̀ sí fi omi wẹ ẹsẹ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀. A sọ wípé tí n bá fi omi wẹ̀ yín tàbí tẹ́ ẹ bá lo omi yìí, ìyanu ó ṣẹlẹ̀ láyé yín. Tẹ́ ẹ bá lo omi yìí, agbára Ọlọ́run ó farahàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti rí àwọn tó jẹ́ wípé wọ́n lè lọ sínú ìjọ kan tàbí òmíràn kí wọ́n ó lọ àwa ọ̀nà bí wọ́n ó ṣe rí omi yẹn gbà. Tàbí a ti rí àwọn ìjọ tó jẹ́ wípé wọ́n ti ń ta omi fún àwọn ènìyàn. Oríṣiríṣi àwọn àṣemọ́ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló pọ̀ káàkiri. Ṣùgbọ́n nǹkan tó jẹ wá lógún ni pé tí mo fẹ́ sọ fún yín ò ní pé kò sírú nǹkan téèyàn ń ṣe tó jẹ́ wípé téèyàn bá ń wá ẹsẹ̀ Bíbélì tí ó gbé lẹ́yìn tí ò ní rí. Téèyàn bá tiẹ̀ fẹ́ pokùnso gan, ṣebí èèyàn lè sọ wípé Bíbélì sọ wípé Júdásì pokùnso. Mo kàn ń fìyẹn ṣe àpẹẹrẹ ni, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò ní ṣe bẹ́ẹ̀, a sì rí i pé ọ̀pọ̀lọpọ̀ ò ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé kò sí nǹkan téèyàn rò lọ́kàn tó jẹ́ wípé tí a bá ṣe àṣìtúmọ̀ Bíbélì tá à ní rí ẹsẹ̀ Bíbélì kan tàbí òmíràn láti gbè lẹ́yìn. Nítorí náà ibi tá à ń kà lọ́wọ́ yẹn nínú ìwé Jòhánù orí 13 yìí, nǹkan tí Jésù Kristi ń ṣe ń bẹ̀ kò ń ṣe pé ó ń fi ìlànà lélẹ̀ fún wa wípé bí mo ṣe ń fi omi wẹ ẹsẹ̀ àwọn èèyàn yìí o, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà máa ṣe. Rárá, a rí ìlànà kan bẹ́ẹ̀ nínú Bíbélì. Tá a bá tiẹ̀ wá wo ìṣesí àwọn ọmọlẹ́yìn Kristi gan lẹ́yìn ìgbà tí Jésù Kristi kú tó gòkè rí ọ̀run tó sì gbé iṣẹ́ ìránṣẹ́ lé wọn lọ́wọ́ tí wọ́n bẹ̀rẹ̀ nǹkan tá a mọ̀ sí ìjọ Ọlọ́run lónìí, a rí àpẹẹrẹ kankan níbẹ̀ tó jẹ́ wípé wọ́n ń fi omi wẹ ẹsẹ̀ àwọn ènìyàn. Nítorí náà kì í ṣe àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ àgbékalẹ̀ ìjọ Ọlọ́run. Tá bá tiẹ̀ fẹ́ mọ nǹkan tó jẹ́ òtítọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ẹ máa ra àwọn tá a ti kọ́ àwọn àpọ́sítélì Kristi ni. A lè jiyàn lórí oríṣiríṣi àwọn nǹkan wípé báyìí ló ṣe yẹ kó rí, báyìí lèmi ṣe rò pé ó yẹ kó rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó mú ìyàn jíjà tó mú wá sí òpin òní pé tá a bá ṣe àyẹ̀wò ẹ̀kọ́ àwọn àpọ́sítélì àti àwọn ìṣesí wọn, ṣe rí nǹkan tá a bá ti rí nínú iṣẹ́ ìránṣẹ́ wọn tàbí nínú àwọn ìṣesí wọn, ohun gan la lè tọ́ka sí gẹ́gẹ́ bíi pé eléyìí gan ni ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà ẹ jẹ́ á tún ẹsẹ̀ Bíbélì yìí kà. Ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 8, ó ní pé Pétérù wí fún un pé, ìwọ kì yóò wẹ ẹsẹ̀ mi láé. Jésù dá a lóhùn pé, bí èmi kò bá wẹ̀ ọ́, ìwọ kò ní ìpín lọ́dọ̀ mi. Ẹ wo gbólóhùn Jésù Kristi yẹn. Jésù sọ pé tí èmi ò bá wẹ̀ ọ́ o, ò ní ìpín lọ́dọ̀ mi. Nǹkan tí Jésù Kristi ń ṣe ń bẹ̀ yẹn lóòótọ́ ń ṣe nípa ti ara, ṣùgbọ́n ó ní ìtumọ̀ nínú ẹ̀mí.
Ó ní ìtumọ̀ nínú ẹ̀mí. Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò bí gbólóhùn bíi mélòó kan tá a kọ sílẹ̀ lórí ẹ̀kọ́ yìí nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ìwé yìí tá a sì ń lò fún ọdún 2025. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé ti ọdún 2026 náà ti jáde? Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ra ti ọdún 2026, ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀ wọ́n lọ́wọ́. Nítorí náà, ẹ lè kàn sí wa lórí aago tó wà lórí fọ́nrán yìí láti béèrè bí ó ṣe tẹ̀ yín lọ́wọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á kà àwọn gbólóhùn kan. Á sọ wípé èyí ṣe pàtàkì nítorí pé a máa ń rí àwọn onígbàgbọ́ mìíràn tí wọ́n máa ń fi ìhùwàsí onígbàgbọ́ wé àwọn tí kò tí ì gbàgbọ́ nínú Kristi. A lè gbọ́ tí wọ́n yóò sọ wípé ṣé dandan ni kí ènìyàn jẹ́ Kìrìsìtẹ́nì ni? Àwọn mìíràn wà tí kìí ṣe onígbàgbọ́ ṣùgbọ́n tó jẹ́ wípé ìwà wọn dára ju ti onígbàgbọ́ mìíràn lọ. A ní láti mọ̀ pé àwọn yìí kò ní ipa kankan pẹ̀lú Kristi. Láti ní ipa pẹ̀lú Jésù Kristi, a gbọ́dọ̀ fọ ẹni náà mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Kí ni nǹkan tó mú wa lọ sínú gbogbo àlàyé yìí? Ẹ má gbàgbé ìtàn tí a wà lórí ẹ̀, bí Jésù Kristi ṣe fi omi wẹ ẹsẹ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ó wá sọ, Jésù sọ wípé ipa tí ìyẹn ò ní nínú ayé wọn ni wípé á fi hàn wípé tiwọn, wípé tòun ni wọ́n jẹ́. Ìyẹn ni pé ó ní pé tí mi ò bá wẹ̀ ọ́ o, ò ní ipa kankan pẹ̀lú mi. Ìyẹn ni pé nǹkan tó fi hàn wípé o jẹ́ tèmi kò ń ṣe torí ìhùwàsí rẹ o. Nǹkan tó fi hàn pé o jẹ́ tèmi kò ń ṣe pé torí pé àwọn èèyàn mọ̀ ọ́ sí ẹni rere. Nǹkan tó fi hàn pé o jẹ́ tèmi ò ní pé èmi ni mo wẹ̀ ọ́. Nínú nǹkan tá a kà nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí, a sọ wípé a máa ń rí ìgbà mìíràn wà tó jẹ́ pé àwọn onígbàgbọ́ sọ wípé ẹ sí dandan ni kéèyàn jẹ́ onígbàgbọ́ gan ni. Ìgbà míì wà tó jẹ́ pé onígbàgbọ́ tó jẹ́ pé wọ́n rò pé bóyá àwọn ojú àwọn ti là, wọ́n ti kàwé, wọ́n ti rìnrìn àjò káàkiri gbogbo àgbáyé, wọ́n sì rí àwọn mìíràn. Nítorí náà wọ́n lè bẹ̀rẹ̀ sí í béèrè ìbéèrè tàbí kí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lórí irú àwọn nǹkan wọ̀nyí wípé àwọn èèyàn wà gan ní ọ̀pọ̀lọpọ̀ ibi láàlè lọ lágbàáyé tó jẹ́ pé wọn ò tiẹ̀ mọ Kristi, wọn ò gbé ìgbàgbọ́ lé lórí bẹ́yìn ṣe gbé lórí bíi háràhárà yìí, tó sì jẹ́ pé ìwà wọn dájú ti gbogbo wa lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí rọ́ńbẹ̀. Ṣùgbọ́n nǹkan tí à ń gbìyànjú láti sọ ni pé láti lè ní ipa pẹ̀lú Kristi kì í ṣe nípa ìhùwàsí, nípa ohun àmúyẹ kan tí Jésù Kristi sọ òní wípé ó gbọ́dọ̀ jẹ́ òun lòun wẹ̀ wá mọ́. Ìyẹn ni pé kò sí ẹnikẹ́ni bí ìwà rẹ̀ ti wulẹ̀ wù kó dáa tó, tó jẹ́ pé kò ní nílò ìwẹ̀ mọ́ látọ̀dọ̀ Kristi kó tó di pé ó di ẹni ìgbàlà. Nǹkan tí Jésù Kristi, ẹ̀kọ́ tó ṣe pàtàkì jù nínú gbólóhùn tí Jésù Kristi sọ nìyẹn wípé tí ìbá ṣèmi ni mo wẹ̀ ọ́ mọ́ o, ò lè ní ipa kankan pẹ̀lú mi. Bó ti wulẹ̀ kó dáa tó, bó ti wulẹ̀ kí ìwẹ̀ ó dáa tó, bó ti wulẹ̀ kó jẹ́ pé kó ní àánú lórí àwọn ènìyàn tó, tí ìbá ṣèmi ni mo wẹ̀ ọ́. Bó wá ni Jésù ṣe ń wẹ̀ èèyàn, àti pé kí ni Jésù fi ń wẹ̀ èèyàn? Nǹkan tí Jésù Kristi fi ń wẹ̀ èèyàn náà ni ẹ̀jẹ̀ rẹ̀. Tá bá sọ pé ẹ̀jẹ̀ rẹ̀, a sọ wípé kéèyàn fẹ́ jẹ wẹ̀. Nǹkan tá à ń sọ òun ni wípé à ń sọ nípa ikú àti àjíǹde rẹ̀. Ṣé rí gbogbo ìgbà tá a bá tọ́ka sí ẹ̀jẹ̀ Jésù, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun, ó jẹ́ bí àkànlò èdè fún láti tọ́ka sí ohun gbogbo tí Jésù Kristi ṣe nínú iṣẹ́ ìràpadà. Ìyẹn ni pé tá a bá ń sọ nípa ikú rẹ̀, àjíǹde rẹ̀, ìjìyà rẹ̀ fún wa àti ìgbàlà ayérayé tó mú wá tó jẹ́ tiwa, a tọ́ka sí gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ Jésù. Ìgbà míì wà tó jẹ́ pé a lè tọ́ka sí àgbélébù rẹ̀ àti oríṣiríṣi àwọn ọ̀nà tá a fi ń tọ́ka sí nǹkan tí Jésù Kristi ṣe fún wa nígbà tó wá sáyé yìí. Nítorí náà, tá a bá sọ wípé a wẹ̀ wá nípa ẹ̀jẹ̀ Jésù, nǹkan tá à ń sọ òní pé a ti wá sọ́dọ̀ Jésù nípa iṣẹ́ tí Jésù Kristi gangan ṣe nítorí wa. Ẹ jẹ́ ká mọ̀ wípé kò sí iṣẹ́ kan tó jẹ́ wípé àwa la ṣe tó jẹ́ wípé ó kúnjú ìwọ̀n níwájú Ọlọ́run. Iṣẹ́ kan péré tí Ọlọ́run gbà, tí Ọlọ́run tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé ó kúnjú ìwọ̀n láti lè tán ìṣòro tí a ní, ìṣòro ìbáṣepọ̀ tí a ní pẹ̀lú òun, òun náà là ń pè ní oore ọ̀fẹ́ tó wà nínú Jésù Kristi. Ó ní iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣeparí, iṣẹ́ ìràpadà tí Jésù Kristi ṣe nípa ẹ̀jẹ̀ rẹ̀, òun là ń pè bẹ́ẹ̀. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ Bíbélì kan kí a tó parí lénìí. Ẹ jẹ́ á wo ìwé Hébérù orí kẹsàn-án ẹsẹ̀ 22 yẹn ní Hebrews 9:22. Ó ní pé ó sì fẹ́rẹ̀ẹ́ jẹ́ ohun gbogbo lè à ń fi ẹ̀jẹ̀ wẹ̀nù gẹ́gẹ́ bí òfin, àti láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìdáríjì. Ẹ wo nǹkan tó sọ yẹn.
Ó ní pé láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìdáríjì. Ìtàjẹ̀sílẹ̀ tá à ń sọ yìí, nǹkan tó túmọ̀ sí kì í ṣe pé bóyá wọ́n pààyàn, wọ́n tàjẹ̀yàn sílẹ̀, kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ìtàjẹ̀sílẹ̀ ó ń tọ́ka sí iṣẹ́ ìràpadà tí Jésù Kristi ṣe. Gẹ́gẹ́ bí mo ṣàlàyé ṣáájú fún wa pé tá a bá sọ nípa ẹ̀jẹ̀ Jésù, à ń tọ́ka sí ìrẹ́ iṣẹ́ ìràpadà rẹ̀ ni. Nítorí náà ìtàjẹ̀sílẹ̀ tó ń sọ yẹn, iṣẹ́ ìràpadà. Ìdí ẹ̀ tó fi pè ní ìtàjẹ̀sílẹ̀ máa sọ fún wa. Ìdí ẹ̀ tó fi pè ní ìtàjẹ̀sílẹ̀ ni pé ṣé rí ní ìgbà àtijọ́ lábẹ́ májẹ̀mú láéláé tí wọ́n tó jẹ́ pé wọ́n máa ń lo ẹ̀jẹ̀ ewúrẹ́ àti àgùntàn láti ṣe bí ìwẹ̀mọ́, atonement, tí wọ́n máa ń fi ṣe fún wọn. Tí olórí àlùfáà tó ga jùlọ láàrin wọn tó bá ti wọnú ibi mímọ́ jùlọ, tó bá ti gbé ẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí àgùntàn yẹn tó ti gbé wọ ibi mímọ́ jùlọ, wọ́n á fi ẹ̀jẹ̀ yẹn wọ́n ìtẹ́ àánú láti lè béèrè àánú lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà nígbà tí Jésù Kristi kú, à ń sọ wípé wíwọ́n tí wọ́n máa ń wọ́n ẹ̀jẹ̀ sára ìtẹ́ àánú yẹn náà ni nǹkan tí a fi ẹ̀jẹ̀ Jésù sí nínú ẹ̀mí nípa wípé a ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. So ìyẹn náà ń pè ní shedding of blood nínú èdè Gẹ̀ẹ́sì. Kì í ṣe wípé bóyá pípààyàn, ìṣe ìpànìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ń pè ní ìtàjẹ̀sílẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní ìtàjẹ̀sílẹ̀ ni pé a fi ẹ̀jẹ̀ wẹ èèyàn nù nípa wípé ó wá sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dinú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.